Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tó bá tiẹ̀ máa clean irú record yẹn, ìwà ọmọlúàbí lèèyàn fi ń clean ẹ̀, tó yẹ pé àti fi fídíò yẹn, fídíò inú ọjà tó ti pariwo lè lé ẹ lórí, àti fi ṣe ọmọ rẹ níjàmbá lọ́jọ́ iwájú, yóò kọ́ ẹni tó bá fẹ́, wọ́n á rò lẹ́ẹ̀mejì bí ọmọ yẹn àdẹ̀rí ó dẹ̀ ń ṣe dáadáa, ọmọlúàbí ni. Ó rí ìwà tó ń wú ìbáyìí nǹkan, wọ́n ti bẹ́ẹ̀ mú rẹ́ fídíò yẹn pamọ́. Á wo ipò tọmọ rẹ fẹ́ dù lọ́jọ́ iwájú. Ìwọ fúnra ara rẹ gan, o ò dára ayé, o ò dérò ọ̀run, torí o ò jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá mọ́, o ò jẹ́ nǹkan kan Nàìjíríà mọ́. Nígbà táwọn tó Tóyìn Aimakhu yẹn, tí wọ́n bá ń di vice governor, tí wọ́n ń di governor, tí wọ́n ń gbé táwọn náà di politician, táwọn èèyàn ń dìbò, ìwọ ò ní rí kankan, ò ní rí post kankan dù ju pé kó mọ pààyàn, kó mọ báyàn rẹ yàn tà tó ń ṣe iṣẹ́ yẹn náà ni wàá mọ̀ ṣe wáyé ẹ̀ bó ṣe bàjẹ́. Torí tó bá gbégbá kó jẹ́ councillor lásán ló fẹ́ ṣe, fídíò tó ti jalè nínú ọjà yẹn, wàá àárẹ̀ nìkan tó máa mú jáde, wọn á play ẹ̀ pé ṣé o lè lẹ́fẹ̀ẹ́ o. Ayé ẹ̀ ti bàjẹ́ Lizzy, o ti ṣorí burúkú. Ìwọ ló wá ń ṣépè fún Ọlámídé Sùláìmọ̀ pé kò lè ṣoríire mọ́, kò lè du governor mọ́, torí ó ti ya wèrè wọnú ọjà. Ẹni tó ya wèrè wọnú ọjà, ó yàtọ̀, ó ti jẹ́ better ju ẹni tó jalè nínú ọjà lọ. Olórí burúkú ni ẹ́, máa sọ̀rọ̀ ẹ lọ.
You get it?
Flashback.
Hello? Hello? Hello?
You get it?
Flashback.
Hello? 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 Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà? Ẹ bọ̀, ordinary carton nìyẹn. Tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú pẹ̀lú apá, iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Wọ́n bá yín wí o.
Ẹ̀ẹ́, mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀. Mo fẹ́ deliver ẹ̀. Ṣé kí n lọ mú fún ó lé ènìyàn tó máa ń bá mi ṣiṣẹ́ yẹn gangan gan? Ṣé kí n lọ gbọ́jà yẹn fún? Mo ní agent tó ń ṣiṣẹ́ yẹn.
Jẹ́ kí n lọ gbéṣẹ́ yẹn fún ló yẹ kó sọ, má bòbò wa.
You get it? If you don't get it, forget about it.
Ẹ wá máa gbọ́n tí Lizzy.
Oh, I should keep quiet for them. Imagine if I didn't come online to expose them. Eh? That is how they will spread fake rumors. All because I refuse paying them.
Ṣẹ́ ń gbọ́ ète? Ṣẹ́ ń gbọ́rọ̀?
I refuse to pay Gistlover. I refuse to pay Esabod.
Ṣẹ́ ń gbé?
I refuse to pay BC. I refuse to pay Boss and Ponder.
Ṣẹ́ ń gbọ́rọ̀? Ṣẹ́ ń gbọ́ manipulation?
I refuse to pay all of them.
Public sympathy.
Àtolórí burúkú dìde ní Maryland.
Public sympathy kẹ́lẹ́ mọ́ pt ẹ̀ pé.
The moment you stop paying them, And when some people ask us that, why do we pay them?
Ṣẹ́ ń gbọ́?
We pay them because some of us don't want problems.
Ṣẹ́ ń gbọ́?
Imagine I was making conversation and they package it, they said I was ordering for human parts.
Ṣẹ́ ń gbọ́?
Tó bá jẹ́ wọn náà ni, won't you pay them? You will pay.
Ṣẹ́ ń gbọ́? Ẹ gbọ́, sọ yẹ kó pè tí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá mọ́ n tó bá ṣe táwọn kan sọ pé ó ṣe, ṣó yẹ kó freak ẹ? Ṣe rí i pé lórí burúkú ní Lizzy tá a gbà láàyè lórí Facebook? Ṣe ti rí i pé criminal ní Lizzy? Ṣe ti rí i pé ìkà ní Lizzy? Ṣe ti rí i pé apààyàn ní Lizzy? Ṣe ti rí i pé owó ẹ̀jẹ̀ ní Lizzy ná? Ṣe ti rí báyìí? Ẹ rí explanation. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Gbogbo ayé ń bí pówó kílò máa há káàkiri. Tọ́wọ́ ẹ bá mọ́, ò ní máa fún blogger lówó káàkiri. Ìwọ iná ló mọ Gistlover tó ló fún Gistlover lówó. Ìwọ iná ló ń rojọ́ Gistlover. Ó wá Gistlover wá sọ ẹ́ di wèrè. Àmọ́ ẹni tó ń pè Gistlover àdàmọ̀, ìwọ nìkan náà ló mọ̀. Bó bá ń sùn, Gistlover ló rí. Bó yàgbẹ́, bó Gistlover ló rí. Bó wà lórí Facebook, bó wà lórí platform, ọ̀rọ̀ Gistlover ló ń sọ. Gbogbo wa àwa máa wọ̀ ọ̀tún, àá máa wò sí pé ta ni jẹ́ Gistlover ọ̀nà, àbí ṣé kìí ṣe yìí ni? Ẹ wàá máa tún bira yín léèrè pé Gistlover dà, ta ni? Òun nìkan náà ló mọ̀. Ṣe rí pé lórí burúkú ni? Ẹ wo manipulation tó ń lò fún yín, ẹ wo nǹkan tó ń sọ.
Ẹ wo excuse tó lóun fún àwọn èèyàn nígbà tí wọ́n bí.